Mo dẹ̀ rí tí wọ́n tún sọ wípé ẹ̀ bí Àgbàlá Gabriel ṣe oore tó ṣe fún Suebebe pé orí ẹ̀dẹ́ ni. Wọ́n ní Suebebe náà mention ẹ̀ wípé ó yẹ kí wọ́n wá pé oore tó ilé tọ́kọ́ fún wọn pé Ìbàdàn náà kọ́ sí, kò kí ń ṣàdó. Tí Àgbàlá Gabriel bá ṣe nǹkan kan tí ò bá dáa, tó bá yẹ kó ṣe nǹkan tí ò dáa lórí ọ̀nà tó fi gbà ṣe àwọn oore yẹn, èmi rò pé nǹkan tó yẹ ká ṣe ni pé ká kàn ra correct ẹ̀. Everybody kàn ṣáà ń ṣe bí ìgbà tó jẹ́ wípé kó jábọ́, kó jábọ́, kó jábọ́. Gbogbo NGO pátápátá ló máa ń, gbogbo NGO ló máa ń, wọ́n máa ń seek fún help láti ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé NGO kan wà tí ò seek fún help láti ran àwọn èèyàn lọ́wọ́ ni? Ṣé NGO kan wà tí ó ran àwọn èèyàn lọ́wọ́ láì seek help fún wọn ni? Wọ́n tá máa ń ṣe yóò dẹ̀ da o. Tá a bá fẹ́ correct Àgbàlá Gabriel, ẹ jẹ́ ká kàn ra correct ẹ̀ jẹ́jẹ́. Gbogbo òmúlòmú tá a mú yìí kò dá o. Àbí òun ṣe ọ̀rọ̀ Bọ̀dá Dayọ̀ yìí lẹ̀ ń sọ ni? Bọ̀dá Dayọ̀ yìí kan náà, Bọ̀dá Dayọ̀ tèmi mọ̀ dáadáa. Mo mọ̀ Bọ̀dá Dayọ̀ dáadáa, mo máa lọ ń bá wọn ṣeré. In fact, influence tiwọn ni mo fi kọ́kọ́ dé stage ẹ̀ Daddy Sunny Adé. Ah, níbo ni ọ̀dọ̀ wọn yẹn? Tẹ́kùtẹ̀ bá ti yà sí ọ̀dọ̀ wọn bá, ẹgbẹ́ títì ló wà, ibi tó ti ń ṣe rehearsal yẹn, ẹ̀ wọ́n kọ́ ibẹ̀ yẹn, ó ga báyìí, wọ́n wá ṣe stage yẹn síbẹ̀. Ibẹ̀ ni mo ti lọ máa ń kí wọn. Mi ò rí mọ́tò nídìí wọn rí, mi mọ̀ bóyá wọ́n ní mọ́tò because wọ́n ní any reason láti gbé mi, wọ́n ní reason láti gbé mi. Mo kàn wá lọ kí wọ́n, máa mo like wọn gan. Mo rí tán sọ wípé àwọn ò ní ẹnì kankan tó lè bá wọn dámọ̀ràn. Tó bá pè mí mọ̀ yìí pé wọ́n ń ṣe gbogbo bẹ́ẹ̀ nígbà yẹn, mi máa ń correct àwọn ẹ̀gbọ́n mi, máa ń correct àwọn èèyàn tó súnmọ́ mi dáadáa. Èmi á ti sọ fún wọn pé nǹkan tó ń ṣe yẹn ò right, láti má tọ́jú ọmọ. Màá ti sọ wípé kò right. Nígbà tí àwọn èèyàn tó wá ń sọ wípé oore tó tún ṣe fún Dayọ̀ wípé oore ẹ̀dẹ́ tún ni, àbí Bọ̀dá Dayọ̀ kọ́ ni? Ṣé Bọ̀dá Dayọ̀ gan ló pe Àgbàlá Gabriel fúnra rẹ̀ ni, àbí Àgbàlá Gabriel ló wá wọn lọ sí Adó? Ṣé Adó ló ti máa lọ máa ṣe ìtọ́jú ẹ̀ ni? Ẹni tó sick, ẹni tí ò léèyàn, Bọ̀dá Dayọ̀ tí ò léèyàn. Dẹ̀ nígbà tí bọ̀dá yìí sick nsìn, ṣe wọ́n gbé lọ sí hospital, ṣáàdó ni wọ́n ti máa ṣe gbogbo yẹn? Ẹ kò dẹ̀ dá o. Bá a kò ṣe ń try láti kọ̀wé wípé òkè, tí bọ̀bọ̀ yìí bá ṣe mistake kékeré, we can correct him. Tọ́lọ́run bá fẹ́ tú àṣírí ẹ̀, ẹ jẹ́ kọ́lọ́run tú àṣírí ẹ̀, ẹ jẹ́ kọ́lọ́run tú àṣírí ẹ̀ in a normal way. One, kò tí kò ń ṣe wípé bóyá wọ́n bá orí lọ́wọ́ ẹ̀ àbí anything, wọ́n borí lọ́wọ́ ẹ̀ náà. Kí ló tó wá le tó báyìí? Ó ti ń le jù o. Àbí ẹ̀yin ò gbọ́ wípé Bọ̀dá Dayọ̀ fúnra rẹ̀ kò jẹ́ káwọn family ẹ̀ gan súnmọ́ ni? Bọ̀dá Dayọ̀ fúnra rẹ̀ gan ò jẹ́ káwọn family ẹ̀ gan súnmọ́. Ṣó lè yàn ládò yẹn ni? Gbígbé tó wá gbé wá sí Ìbàdàn yẹn, wọ́n lè gbé lọ sí hospital kan máa tọ́jú ẹ̀, tàbí kó gbé síbi kankan máa tọ́jú ẹ̀. Wípé wọ́n á sọ pé ó yẹ jẹ́ ká kọ́lé fún wọn tó dẹ̀ tún gbà, ṣé àwọn èèyàn tó gbà fún wọn yẹn náà, Adó ni wọ́n ti lọ bá wọn? Kò dáa o. Mo ti ń sweat, kò síná, kò dáa. Kò tá à ń ṣe Áfíríkà, bá a ṣe máa ń gbéra wa ṣánlẹ̀, tá a máa ń nọra wa mọ́lẹ̀ yìí kò dáa. Kí ló dé tó jẹ́ wípé ń sìn tí nǹkan ṣẹlẹ̀ yìí, everybody is just no, àwọn èèyàn kan ṣàdúró nípa wípé kí bọ́bọ́ yẹn ṣàjàbọ̀. Don't, ẹ má misinterpret mi o. Mi ò ń ṣe fans Àgbàlá Gabriel o. Alẹ́ yìí ni mo ṣe follow ẹ̀, alẹ́ yìí gangan gan, nígbà tí mo wá picture tí mo máa snap síbẹ̀ yẹn ni mo ṣe follow Àgbàlá Gabriel. Though nǹkan tó ń ṣe, èmi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Mo dẹ̀ appreciate ẹ wípé at least ó ń fún àwọn èèyàn kan ní life. But alẹ́ yìí ni mo ṣe follow Àgbàlá Gabriel. So kẹ́ má rò pé bóyá mo jẹ́ kan nínú àwọn fans ẹ̀ tó fẹ́ kú nítorí ẹ̀. Irọ́ o, I'm just saying the truth ni o. Kódà wọn bá pa lọ́wọ́ ẹ̀ náà. Ṣebí nǹkan tẹ́ ń sọ náà ni wípé ibi tó ralẹ̀ sí, ibi tó ń kọ́lé fáwọn èèyàn sí, wípé ilé tó ń kọ́ fáwọn èèyàn ẹ̀wò náà ló nílẹ̀ ibẹ̀, ṣe bó tán? Ṣé ẹnu ibi tó ti di even èmi, ṣé kí n tún sọ̀tọ̀ kan fún yín? Mi ì rí Àgbàlá Gabriel bíi pastor torí mi ò dé church ẹ̀ rí. So whether it's a fake or a real pastor, I don't know and I don't care to know. All I'm just saying is ministry tọ́lọ́run fún yìí láti máa fi help àwọn èèyàn, I don't see the reason why ta ṣe ń padà ń Though even àti ẹ̀ lè gbógun ti gan, tá a bá rí i pé ah, ó lè ní ó ń gbá wa ní ó ń ṣe kinní kan, but kò ń ṣe nírú time yìí. Ọlọ́run, kò ń ṣe nírú time yìí. Kí ló ṣe tó le tó yẹn náà? Ẹ wọ́n ní oore tó ṣe fún Dayọ̀, ó yẹ kó ṣe sádó. Wọ́n á ti kú tipẹ́. Ta ló ń tọ́jú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé bóun ló pè wọ́n? Ta ló ń tọ́jú bọ̀dá Dayọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ó pè wọ́n, kó tó wá travel lọ sí Adó lọ gbé wá, kó tó wá gbé débí? Kò béèrè lé náà. Bọ̀dá Dayọ̀ ò béèrè lé. Muyideen gan tẹ̀ ń gbèjà ò béèrè lé. Ìkọ̀kan nínú àwọn méjèèjì ò béèrè lé. Òun ló sọ pé ó yá, ẹjẹ́ akọ́lé fún Muyideen. Ohun tó dẹ̀ sọ pé ó yá, ẹjẹ́ akọ́lé fún Muyideen, nígbà tí wọ́n sọ wípé a ti ralẹ̀ níbí, Muyideen ò sọ wípé mi ò fẹ́ lẹ̀ ń bẹ́ẹ̀ náà. Muyideen ò sọ wípé owó tán dá fún mi, ẹ má fi bá mi ralẹ̀ sádùúgbà láyín. Ó ń dúpẹ́ ni. Àbí nígbà tó ẹ̀ṣẹ̀ wá dọmọ 40 years ńsìn, tó ẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ibi tán fóun sí orí ẹ̀dẹ́ ni, ibi tán bá òun kọ́lé sí, ìgbà tí wọ́n fún un nígbà yẹn, torí pé nígbà yẹn ó ṣẹ̀ jáde kúrò nínú ìyá fresh, kò tí ì tó adùn kankan wò. Ó ń wò wípé ẹ ìwọ Ọlọ́run, ayé tuntun ti sáré dé. Létà ńgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ ló ẹ̀ṣẹ̀ yan bọ̀ náà. Muyideen ò yan bọ́ ńgbà yẹn. Ó ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ dáwó fún ni. Ó ń ṣàdúrà fún Àgbàlá Gabriel ni, torí mo wo ṣòkò tó ẹ pé òun fúnra rẹ̀ ló ń júwe Àgbàlá Gabriel, ló ń júwe Àgbàlá Gabriel fún àwọn èèyàn. Òun fúnra rẹ̀ ló ń júwe venue church yẹn fún àwọn èèyàn. So kò reject ẹ̀. Sí èbìbì ò reject ẹ̀ nígbà tí wọ́n dènà tó ní ó yẹ máa bá wa kọ́lé fún wọn. Ìyá àbẹ́jọ ọmọ aráyé le gan tán lọ gbé ẹni tó ń ṣàìsàn, èèyàn máa gbé tira ni. Tí bàbá èèyàn bá ń ṣàìsàn àbí èèyàn bá ń ṣàìsàn, wàá wá sọ wípé o fẹ́ máa travel lọ sílé, wọ́n máa kú náà. O máa gbé wọn tiẹ̀ máa padà lọ sílé, èèyàn máa kọ́kọ́ gbé wọn tira ni. Àgbàlá Gabriel lè gbọ́n ọgbọ́n náà láti jẹ́ kó náà kọ́ very large house, tàbí kó máa kọ́lé yẹn sí kọ̀ọ̀kan, kó máa ní nínú àwọn ilé tá a kọ́ sílẹ̀ o, àti fi ìkan sí fún, àti fi ìkan sí ìyá àbíjọ mara ilé, àti fún wọn ní flat kan bẹ̀, àwùlẹ̀ rent ilé mọ́. Ó gbọ́ngbọ́n ẹ̀ náà, ó yẹ kó lè gbọ́ngbọ́n ẹ̀ náà. Instead tó ṣe ń forúkọ wọn sórí document wípé ilé yẹn gan wà nínú compound ẹ̀, ṣe bóun ló initiate pé òun fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn fans òun, òun ló dẹ̀ làwọn fans ẹ̀. So àwọn èèyàn tó dẹ̀ ń ṣe oore fún, inú ìbànújẹ́ kan ni wọ́n wà tó ti mú wọn dìde. Ṣe rí ẹni tó bá stop omi ojú èèyàn, èèyàn kì í ṣe nǹkan tí Muyideen tó ṣe fún yìí, èèyàn ń ṣe fún. Somebody was asking me pé ṣé tó bá ṣọkọ mi ni wọ́n nà, ṣé mo máa feel pains? Èmi náà dẹ̀ dá lóhùn. Mo ní wọn lè ná ọkọ mi tó rọ́kọ mi ò ní kọjá yìí. Ó wá ní tó bá na ọkọ mi lójú mi, ṣé mi ò ní feel pains? Mo ní tó bá yẹ pọ́kọ mi ń fìyà jẹ mí, mi ò ní feel pains o. Màá gbàlù ni, màá feel pompous. Tó ń nà mí lójoojúmọ́, tó ń jọ dáwó fún wa tí ò rántí ilé, tàbí tó dáwó fún tí ò rántí ilé, tó kàn ṣáà ń fìyà jẹ mí, tó lọ ń gamble, tó lọ ń ta tẹ́tẹ́, tán wá bá mi mú, tán bá bá mi nà, èmi inú mi á dùn ni. Màá ṣe thanksgiving pé mo ti ẹ̀rẹ́ nìkan tó máa gbà mí lọ́wọ́ ìyà, tàbí tán máa deal pẹ̀lú òun náà bó ṣe ń deal pẹ̀lú mi. Kí lẹ̀ ń sọ yìí ná? Wọ́n yìí pè mí lálẹ́ yìí, ọmọ kan ti wọ depression. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ méjì, mi ò fẹ́ sọ púpọ̀. Ẹ jẹ́ fọ̀rọ̀ Àgbàlá Gabriel sílẹ̀. Bí àwọn èèyàn bá ti ń bu, ó ń ṣe títẹ̀ lọ, kó máa ṣe títẹ̀ lọ. Mo tún repeat ẹ̀, mi ò ṣe fans Àgbàlá Gabriel o. Mi ò ń ṣe kankan lá, mi ò ń ṣe fan ẹ̀. Alẹ́ yìí ni mo ẹ̀ṣẹ̀ di follow ẹ̀. Mi ò follow ẹ̀ rí. In fact, ẹ jẹ́ kí n tó sọ tuntun fún yín. Mo ti pe Fúnmiláyọ̀ Ìyálájé tí mo ní díẹ̀díẹ̀ o, pẹ̀lú Àgbàlá Gabriel tó ń backup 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 yìí, tó bá padà lọ díyáwá, tó bá lọ jẹ́ fake, àbí ó lọ ṣe kinní kan tó ṣàwo kankan kan mọ́ yìí, torí mo máa ń protect Ìyálájé courtroom o. Mi ì fẹ́ kí orúkọ rẹ̀, mi ì fẹ́ kí nǹkan kan kó ṣe orúkọ ẹ̀, but not on this matter. I'm telling you, bí mi ò ṣe sí lẹ́yìn Àgbàlá Gabriel rí, ṣùgbọ́n bó ṣe ń touch life àwọn èèyàn yẹn, mo wá like ẹ̀. At least, ah ah, ń touch life àwọn èèyàn. They can be celebrity. Èmi kàn choose wípé kò kí n ṣe celebrities ni mo fẹ́ máa help ni. Mo kàn fẹ́ dúró lórí àwọn ọmọ kéékèèké because many people are helping the celebrities. Mo kàn rí pé àwọn ọmọ kéékèèké kan wà tí àwọn òbí wọn tí wọ́n ní agbára láti tọ́jú wọn mọ́. Tẹ́ bá dẹ̀ ń rí àwọn tí mo sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ, ẹ rí pé àwọn ọmọ kéékèèké tán wà at the verge of death ni. About account, mi ì lè fa account mi sílẹ̀ fún àwọn èèyàn láti gbowó mọ́. Mo ti ṣe dáadáa. Ìgbà tí mo ṣe nífẹ̀ẹ́ fún Ayọ̀, mo máa ń tẹnu mọ́ ti Ayọ̀ yẹn torí mo ní ìṣògo lórí Ayọ̀ wípé through mi, Ayọ̀ parí yunifásitì. Gbogbo eléyìí tí mò ń ṣe nígbà yẹn, ọwọ́ àpò ara mi ni mo ti ń ṣe. Àwọn èèyàn wá bá mi lísì tí mo bá ní, màá tún fún wọn, máa ṣe gbogbo ẹ̀. Nígbà tó kan ọ̀rọ̀ Ayọ̀ tí ó fọ́, kò lójú, ìyá ẹ̀ ò lójú, àwọn Seventh Day Adventist tí wọ́n fún ní result secondary school ẹ̀, ó dẹ̀ ní mass com lóhùn òun.
Ibo náà ti ń ṣe course wo ló fẹ́ ṣe? Ibo náà ti ń ṣe? Ó ní OAU lòún máa lọ. Ok, ni mo wá bi àwọn èèyàn pé kọ́jọ kan bá mi help ẹ̀. Account number Ayọ̀ ni mo fi síta. Àwọn owó tó tẹ̀ mí lọ́wọ́ personally, kódà mo kó fún Yínká Ọláyanjú. Ṣé Yínká ti di méjì? Mo ṣàkó fún Yínká tó wà lórí Sun FM, Mr. Lana. So ìgbà tí wọ́n fẹ́ máa investigate mi, tó ti rí pé owó tí mò ń dárúkọ pọ̀, ẹnìkan fún wa 50,000, ẹnìkan fún wa 20,000, náà investigate mi, náà rí pé mo kó gbẹ̀ sílẹ̀. Bí mo tún ṣe dé Èkó, Ayọ̀ tún pè mí pé bóyá òun ṣe kí lẹ́yìn defend yẹn náà, project òun lọ́wọ́, òun ní ìdówó. Mo dẹ̀ sọ, ẹnìkan dẹ̀ fún mi lówó, ẹnìyẹn lóun gbọ́ program lọ nínú mọ́tò, mo dẹ̀ fún everything. Tèmi nìyẹn. Officer òmìnirin, ẹni tó bá mọ officer òmìnirin tí mo máa ń dárúkọ lórí program yẹn, wọ́n fún mi ní ₦50,000 nígbà kan. Wọ́n ní kí n bá wọn ha fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo dẹ̀ ha, mo tún fi orúkọ wọn sínú receipt, mo tún send receipt yẹn sí wọn, sí gbogbo ẹ̀kọ́ lè mọ̀ pé mo ha tán, mi ìyọwọ́ bank. Tèmi nìyẹn, bẹ́ẹ̀ mi ṣe lè ṣe nìyẹn. Ṣùgbọ́n mo try ẹ̀ ní Orísun, ní Fàájì FM, mi lè try ẹ̀ mọ́. Ọmọbìnrin tá a ṣe operation fún yẹn, mi ì tún fẹ́ ṣàjúwe ẹ̀ kó má dàbí ẹni pé ńgbà tó tún ṣoore fún tán, wọ́n ń pariwo, wọ́n ṣe kinní kan. Mi ì fẹ́ ṣe àjúwe ẹ̀. A ṣe operation fún, operation náà èló tẹ̀ níná? Ó kọ́kọ́ ní ibi tí òun lọ, ₦80,000 náà pé náà ní kóun wá ṣe. Alhaji Quadri Alpha the Prince, wọ́n fún mi ní 80,000 yẹn, mo send gbogbo ẹ̀ sí náà, inú account mi náà send ẹ̀ sí. Nígbà tó wá di ọjọ́ tá a máa ṣe operation, ìdí tí mi ò ṣe fi account, tèmi ò ṣe fi account number àwọn èèyàn sílẹ̀ mọ́ nìyẹn o. Ìgbà tó di ọjọ́ tá a máa ṣe operation, ó ti wà níwájú doctor náà bá pè mí, wọ́n ló sọ pé kò sówó lọ́wọ́ òun. Ọkọ tó ti abandon ẹ̀ for a year, tí ò súnmọ́, tí ò tiẹ̀ ta sí rárá rárá, 80,000 yẹn, ó yá, transfer ẹ̀ fún doctor. Nígbà yẹn kíní yẹn ti pẹ́ sí i, a ní láti san like 150. Alhaji Quadri dẹ̀ ti fún mi ní balance, ó wà ní account mi. Ó yá, transfer 70 80,000 yẹn, kí n transfer yòókù. Ló bá lọ́kọ̀ òun ti gbà á. Mo bá yarí, mo yarí gan, inú bí mi gan. Ṣé ẹni tó rò pé kówó fún mi, ṣé o rò pé ẹni yẹn wú owó ńlẹ̀ ni? Ẹni tó kówó fún mi, in fact, wọn ò fẹ́ kí n dárúkọ wọn, wọn ò fẹ́ kí n sọ iye tí mo fún wọn, wọn ò fẹ́ kí n sọ anything. Mo ní I can steal this money kí n má fún ẹ, ṣùgbọ́n inú ìrora nìwọ wà. Tí mo bá ṣe, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ó wá ní ọkọ tó ti abandon ẹ, tí ò dá sí ẹ látijọ́ ẹ, ó wá ló gba owó lọ́wọ́ ẹ. What kind of rubbish? Doctor, ó yẹ lè jáde. Doctor Bisam Ìjàyè yẹn ni lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ó yá, ẹ lè jáde. Doctor bá ní kí n já ní sùúrù. Mo ní mi ò ṣe sùúrù o, kó jáde ni, kó jáde kúrò níbẹ̀ yẹn, kó dẹ̀ ever má pè mí mọ́ nílé ayé ẹ̀, kó lọ settle problem ara ẹ̀ fúnra ẹ̀. Ẹni tó sọ pé kò sówó nínú account òun, on that spot ló ti ń transfer owó yẹn sí doctor, 20,000 naira tó fi transfer ẹ̀ tán. Definitely owó yẹn wà nínú account ẹ̀, ṣe ló fẹ́ gbà wá? Ó fẹ́ tún gbà mí, ó tún fẹ́ gbà mí. Èmi tí wọ́n send owó sí tí mi ì yọ 10 kọ́bọ̀ ńbẹ̀, ó tún fẹ́ gbà mí. Máa nǹkan wà tó ní ẹ òun fẹ́ gbalé nígbà yẹn, òun ò lẹ́sẹ̀, completed building lòún gbé. Mo ń struggle nígbà yẹn bí ẹni pé kí n ṣàrí owó bí 150,000 kí n kó fún. Nígbà táwọn èèyàn dáwó tó pé 45,000, ló bá ń yọ mí lẹ́nu. Ó bá ní kí n bóun kówó òun, mo dẹ̀ transfer gbogbo ẹ̀ sí. Ọlọ́run, ẹ mọ̀ pé mo gbàgbọ́ nínú Bíbélì gan, àjọ ń sùn ni. Mo dẹ̀ transfer gbogbo ẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé lórí message presenter mẹ́ta tí wọ́n sọ pé ah, orí nǹkan tó ń send sí mi, message bọ̀bọ̀ yẹn, the same thing tó ń send sí mi ló ń send sí wọn. Ọ̀tọ̀ ní tẹ́ máa kówó fún wọn fún gan, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa fi owó ṣe. Woman tá ara ẹrù ọmọ fún yẹn, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ká ní mo kó owó ìfún ẹ̀, ṣé wàá fi ra ẹrù ọmọ? Ó ní, "Ah, àǹtí, iṣẹ́ pọ̀ ńlẹ̀, mi lè fi ra ẹrù ọmọ." Arábìnrin kan wà tí mo tí ẹ̀ ó ní SC méjì, ó ní SC méjì ní ibi tá a ṣáà ti ń sọ̀rọ̀ lọ́jọ́ kan ṣá. Ṣé àǹtí ẹgbẹ́, ṣé àǹtí ẹgbẹ́ omi Omítọ́lá ẹgbẹ́ Kẹ́mi yẹn náà, àǹtí olóríṣà ọ̀rẹ́ mi yẹn, ṣáwọn kan náà send? Ok, náà wá ní pé wọ́n máa bá wa send owó mattress pé káwọn ọmọ yẹn kọ́ tẹ̀ máa ọ̀kọ́ sùn nílẹ̀ lẹ́mọ́. Èmi dẹ̀ wá busy nígbà yẹn. Mo ní kó send ẹ̀ sí because naturally màá fẹ́ kó send ẹ̀ sí mi kí n post receipt ẹ̀ sí online, kí inú àwọn èèyàn bá lè dùn wípé à kọ́ lè bá mi ṣàdúrà fún Ẹni tí ó send owó sí. You know what happened? Mo ní kán send ẹ̀ sí direct. Mi ò padà wá. Mo kàn dúpẹ́ lọ́wọ́ àǹtí Kẹ́mi yẹn lórí, mo kàn dúpẹ́ lọ́wọ́ àǹtí Omítọ́lá lórí platform ni, lórí Facebook. Ṣé ẹ mọ̀ wípé tìjàtìjà ní lady yẹn ṣe padà ra mattress yẹn? Ó ti náwó. Kí ló dé? Ó lóun lọ fún wọn lẹ́jẹ̀, òun lọ fún wọn lẹ́jẹ̀. Tó o bá send owó ṣe, ṣó máa sọ̀rọ̀ epo fẹ́. Àwọn ọmọ ń sun ilẹ̀ ẹlẹ̀, bàbá wọn ti abandon ní. Ìwọ wá mú owó tí wọ́n send sí ẹ, ó tún wá lọ fi ṣe nǹkan míì. Kẹ̀dẹ̀ tó rí ká tó ra mattress yẹn, ẹjọ́ tán nílé ẹlẹ́jọ́. Ẹjọ́ wọ́n ní di mattress ilẹ̀ làwọn ọmọ yẹn ń san. Àwọn ọmọ tó àwọn ọmọ àwọn ẹ̀sì àwọn ọmọ wọn ní kó lọ ná mattress ó ní 60 or 65,000 naira. So ọ̀tọ̀ ní nǹkan tá a máa kówó fún wọn sí, ọ̀tọ̀ ní nǹkan tó máa fowó ṣe. Ẹ lè ra account number ẹni tèmi bá fẹ́ gbowó fún lórí platform tèmi o, tó rántí ṣe ṣó yẹn fún mi dáadáa. Gòkè Babalọ́lá yín kan náà, Gòkè Babalọ́lá, wọ́n fi account number lady kan síta. No, ṣọ́dọ̀ bọ̀dá Gòkè náà send owó sí, wọ́n send owó sí, wọ́n send owó sí. Ó lọ́mọ òun kan ti fẹ́ kú. Ó wá dọjọ́ kan, ẹnìkan wá send owó látàbúrò bọ̀dá Gòkè Babalọ́lá wá fẹ́ lọ kó owó yẹn fún un. Wọ́n wá ní ọmọ táwọn tiẹ̀ ń send owó nítorí rẹ̀ láti jẹ́, ó tiẹ̀ yẹ káwọn wo ọmọ yẹn kan wo ibi tí ẹ̀ tẹ̀ dé náà. Bá pe woman yìí ńgbà tán náà fẹ́ wá, kí ni ò bá gbé kọ́ mọ́. Nígbà tó yá, ó bá yá náà bá sọ pé ẹ madam, àwọn owó kan ti wà nílẹ̀ fún yín ni o. No, wọn send owó, wọ́n fẹ́ lọ wo ọmọ yẹn, kò fún wọn ní chance láti wálé ẹ̀. Àwọn èèyàn ti dáwó owó yẹn dẹ̀ tó bíi 150,000 o. A dẹ̀ ti ń pè yín pè yín o, ẹ̀ gbé o, báwo lẹ ṣe máa gbà pàápàá? Aṣọ́dọ̀ rẹ̀ ò jìnnà sọ́dọ̀ bọ̀dá Gòkè Babalọ́lá lọ́fíìsì wọn lábẹ́òkúta. Pàápàá ó ti dọ́dọ̀ wọn. Nígbà tó máa dé ọ̀dọ̀ wọn, ẹ̀yin olólùfẹ́ Olúwaṣeun Adébóyè, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó ṣe ọmọ kankan. Ọmọ tó fi ń gba owó lọ́wọ́ wọn ti kú. So èmi á fẹ́ verify ibi tí mo fẹ́ kó owó mi sí. Now, ọgbọ́n tí mo fẹ́ ká kọ́, mo fẹ́ ká kọ́ ọgbọ́n. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo ní fún ìgbédìde èèyàn kan ni àti ìṣubú èèyàn kan. Ẹ já kọ́gbọ́n lára àwọn àgbà òṣèré méjì kan. Ọgbọ́n tèmi fẹ́ kọ́ wa lálẹ́ yìí nìyẹn. Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ lórí ẹni tó bá fẹ́ drag ẹ kó máa drag ẹ lọ, but Àgbàlá Gabriel, wọn bá orí èèyàn lọ́wọ́ ẹ o. Kò tí ì bá ọmọ ìjọ sùn o, kò dẹ̀ tí ì dófàdíyà, kò tí ì kidnap. So àṣírí ẹ̀ tó, àṣírí ẹ̀ tó, àṣírí ẹ̀ tó, mi understand. Ẹnìkan tó bọ́ sórí social media, ó tún lọ ń parọ́ wípé àwọn family Suebebe wọ́n ti kọ òkú sí Àgbàlá Gabriel lọ́rùn. Kọ́kọ́ ó dókú ìjọba nìyẹn. Bẹ́ẹ̀ ni, ó dókú ìjọba nìyẹn. Ẹni tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé tó bá na ọkọ mi, ṣé inú mi máa dùn? Ọkọ mi ò ní lè ṣe, ọkọ mi ò lè, mi tiẹ̀ lè lọ sórí altar pẹ̀lú gambler, mi tiẹ̀ lè lọ sórí altar pẹ̀lú ẹni tó ń mutí. Mi ò tiẹ̀ like wọ́n máa ń pariwo wedding ṣe gbogbo ẹ̀, but mi ò tiẹ̀ ní lọ sínú ìmùlẹ̀ pẹ̀lú èèyàn tó ń ṣe bí Muyideen yẹn láíláí. Me, I will not even do it. Call her a bad woman. I see her as a good woman. It's your opinion. Now, ẹ já kọ́gbọ́n lára àwọn àgbà òṣèré méjì kan. Ẹ já kọ́gbọ́n. Tọrọ àforíjìn gidi, àforíjìn gidi lọ́wọ́ family Bàbá Sùwé. Ẹ má bínú sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ jẹ́ ká kọ́gbọ́n lára bọ̀dá yẹn ni. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi pátápátá, mo respect wọn. So Bàbá Sùwé ò dẹ̀ ṣe nǹkan burúkú sí mi lọ́wọ́ rí láyé, ju wípé táwọn àti bọ̀dá Gbénga tó bá ti pàdé, adáràn fẹ́ rìn, a máa fẹ́ rẹ́rìn kú. So ìyẹn ò dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀. The last time tó ti ṣerú ẹ̀ fún wa, mo rántí that one sleeveless singlet báyìí náà wọ̀, green, very nice and calm. Tẹ bá pàdé Bàbá Sùwé níta, kì í ṣe wérewère. Ṣùgbọ́n nígbà tí Bàbá Sùwé wà ní orí ìdí àìsàn, nígbà tí Bàbá Sùwé wà lórí ìdí àìsàn, tí Bàbá Sùwé ń jẹ ìyà nínú àìsàn, ta ló wá mọ̀ pé Bàbá Sùwé ní certified doctor, qualified doctor gẹ́gẹ́ bí ọmọ? Ẹ wá wò ó, ìyá ọmọ yẹn wò wípé èmi nìkan ni mo fẹ́ jìyà, èmi nìkan ni máa jọrọ̀. Kò wá sọ fún ọmọ yẹn wípé Bàbá Sùwé ni bàbá ẹ̀. Òun kàn like Bàbá Sùwé as a funny man, ẹ̀jẹ̀ ń rùn, ó kàn love Bàbá Sùwé, ó dẹ̀ rò pé fans Bàbá Sùwé lòun. At the end of the day, ìgbà tó kú tán ni bàbá ni ìyá ẹ̀ tó sọ fún wípé bàbá ẹ̀ nìyẹn. Bí Bàbá Sùwé ó bá kàn tiẹ̀ padà kú, ohun tó ṣẹlẹ̀ sí wọn látọ̀dọ̀ NDLEA, òótọ́ ni o, irọ́ ni o, àwẹ̀ ni o. Nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, tówó tán kẹlẹ̀, Tọmọ tó ń sunkún yẹn sọ pé ẹnìkan kò ràn wọ́n lọ́wọ́. Ṣe bí ọmọ dókítà yẹn máa gbé bàbá Sùwé sọ́dọ̀, á dẹ̀ máa tọ́jú wọn, á máa tọ́jú wọn. Bí wọn ó tiẹ̀ kú, wọn ní kú sínú ìrora. Ṣùgbọ́n wọ́n ti sọ ìyá àtọmọ yẹn nù láti kékeré. Ẹ̀kọ́ gbọ́n bẹ̀. Ọgbọ́n kejì ní ti bọ̀dá Dayọ̀ yìí sọ èbèbè yín. In fact, ká ní pé ńgbà tí bọ̀dá Dayọ̀ tí mo wà tán wà láyé ni mo mọ̀ kán ṣeré lé nígbà tá a dìjọ́ ń ṣe, ọ̀rẹ́ wa ò ní pẹ́ tó bẹ́yẹn, torí màá máa padà sọ fún wọn wípé ẹ̀yin tẹ́ wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ ìyàwó wọn, ọmọ wọn fún mi bí ìgbà tó jẹ́ wípé they are wonderful, as if we appreciated them. See what is happening today. Mi fẹ́ play àwọn voice notes tó wà lọ́wọ́ mi. Wọ́n tẹ́rí bo ẹjẹ́ kẹ́lòmíì máa lò ó. Èmi ò ní láti fi wọ́n ṣe ẹ̀sín. No, pàdí mi ni, ah, pàdí mi bọ̀dá Dayọ̀, bọ̀dá Dayọ̀ burúkú. Mo fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́, mo máa ń fi wọ́n ṣe, and it's pleasant. Wọ́n máa ń bọ́ ọmọ kékeré ṣeré. Bọ̀dá Dayọ̀ máa ń bọ́ ọmọ kékeré ṣeré gan. Mi ò dẹ̀ mọ̀ bóyá èmi nìkan lọmọ kékeré tó ń bá ṣeré o. Wọ́n ṣe dáadáa wọ́n so mi ò mọ̀ pé wọ́n lè ẹyọ kan ṣá. Bọ̀dá láhùn mi tẹ́tẹ́ ń kọ́ bọ́ wọn mọ́lẹ̀ rí. Owó mi ní fi wọ mọ́tò lọ sí máa fi wọ mọ́tò padà. Mi ò tiẹ̀ rò wọ́n láhùn mi. Wọ́n sọ fún mi pé àwọn lówó lọ́wọ́ rí. Kọ́lọ́ bá já gbogbo ẹ̀tọ́ mi gbà lọ́wọ́ wọn lọ́nà ọ̀run. Now, bọ̀dá Dayọ̀, wọ́n yẹn nígbà kan àwọn wá kó yín, gbogbo fẹ̀sùn tiẹ̀ ló wà ń bí. Wọ́n wá kó yín, ọmọ yẹn sọ pé bọ́tẹ́ ẹ̀ ṣe dáadáa, tó bá yẹ pa kàwé níbi táwa yìí kọ́ la bá máa wá kinní kan kinní kan. Ọmọ wọn gan tí mọ́tò gbá nígbà tó lọ kí wọn, tí ó padà bọ̀, kó padà sọ fún wọn pé mọ́tò gbá wọn. Ẹ ò bọ́n yẹn ń sọ̀rọ̀ bọ́n yẹn padà. Nǹkan tí ẹni yìí sọ gangan lèmi gan fẹ́ sọ. Kọ́kọ́ sọ pé à, ẹ bá mi bẹ̀ àwọn ọmọ mi, mo ti ṣẹ̀ wọ́n, ẹ jẹ́ káwọn ọmọ mi máa bọ̀. Wọ́n tún prevent àwọn ọmọ yẹn, wọ́n prevent àwọn ọmọ yẹn láti má jẹ́ kí wọ́n mọ ibi tán wà, láti má jẹ́ kí wọ́n mọ ibi tán wà. Wọ́n prevent àwọn ọmọ yẹn, wọ́n jẹ́ kí wọ́n mọ ibi tán wà. Àwọn ìyá ló ń tọ́mọ, wọ́n ń ṣe fine boy káàkiri. Ẹ wá wo ọjọ́ alẹ́, wọ́n ti jìyà jìyà sẹ́yìn o. Ṣùgbọ́n Àgbàlá Gabriel pè wọ́n, ó gbé wọn wá fún ìdí kan ni. Ọlọ́run mọ ohun tó ń ṣe fún ìdí kan ni. Mi ò ní sọ ìdí yẹn torí mi ì fẹ́ wọ́ bọ̀ dáadáa rárá, mi ì fẹ́ wọ́ Suebebe rárá. Ọ̀rọ̀ mélòó náà jẹ, ìgbà mélòó náà gbé wọn wá, adùn mélòó náà jẹ, adùn tán jẹ tí ọmọ wọn kankan ò wá, ẹbí ò wá, everybody abandoned him. Àwọn tó dẹ̀ tó fẹ́ wá, tó ń prevent wọn. Ègún yẹn ò sí lórí àwọn ọmọ yẹn o, because àwọn ọmọ yẹn ń ṣe àfẹ́rí wọn, àwọn ni wọn ò fẹ́ rí wọn. Ṣe mọ̀ pé à ń sọ wípé àwọn ọmọ yẹn ò dáríjì wọn? Ìkan tẹ eléyìí tẹ ń sọ̀rọ̀ wípé n tó ń tẹ òun ṣàfẹ́ bu yẹ pẹ̀lú wọn lórí òun fẹ́ káwọn ọmọ máa sọ wípé grandpa òun kọ́kọ́ sọ pé wọn ní grandpa. So àwọn ọmọ yẹn ń ṣe nǹkan tó tọ́, bọ̀dá Dayọ̀ ló ń prevent wọn. So àwọn ọmọ yẹn ò lè gbẹ̀sìn wọn lè gbẹ̀sìn kankan torí wọ́n ready láti ṣe. Ènìyàn ń wo ojú Ọlọ́run Olódùmarè ń wo ọkàn. Bí wọ́n ṣe rò lọ́kàn wọn pé wọ́n ti fẹ́ ṣe yẹn, wọ́n ti ṣe lọ́jọ́ kan. Ẹ jẹ́ ń sọ ìyẹn fún yín kí n tó sọ ọgbọ́n tó wà ní ọgbọ́n tí mò ń mú bọ̀. Bọ̀dá Tọ́pẹ́ mi Akínyẹlé, àwọn ni wọ́n ṣàsọ wípé ọmọ yẹn pé òun àti ìyá ẹ̀ late náà, wá accuse wọn pé wọ́n late. Wọ́n ní àwọn dẹ̀ ń wò wípé ó ti dé tipẹ́ nínú ẹ̀mí àwọn. Wọ́n láwọn wá sọ pé no, ìyá ẹ̀ ló late, ọmọ ò late. So àwọn èèyàn wá wò wípé báwo ló ṣe jẹ́. Ṣe àwọn pé Holy Spirit ní Jésù Kristi rán lẹ́yìn títí ẹ̀, òun dẹ̀ ẹ̀mí Ọlọ́run tó ń tú àṣírí ohun ìkọ̀kọ̀ fún wa. So ọmọ yẹn wá sọ pé lóòótọ́ ni pé ọmọ yẹn ti múra tán, ọkàn ẹ̀ ti wà ní church, màmá rẹ̀ ló dìlé ẹ̀. Ọlọ́run ti ń wo ọkàn ẹ̀ nígbà yẹn. Agbára tó tẹrí rẹ̀ bá tí ò lè gbó lẹ́nu ni ò jẹ́ kó máa lọ sí church. So Ọlọ́run ti kọ́ fún un pé ó ti tètè dé church. That is God. Bọ̀dá yìí ò tọ́jú ọmọ. Ẹ wá wò ó, ẹ wò ó, àwọn aráàta ṣúgbà wọn. Ó ní ìdí tọ́lọ́run fi ṣe o, kì í ṣe pé kán wá gbádùn o. Ìdí tọ́lọ́run fi ṣe náà ní gbogbo eléyìí tẹ̀ ń rí káàkiri yìí. Àṣírí wọn bò náà, but wọ́n tú gbogbo ẹ̀ síta láti kọ́ ìwọ lẹ́kọ̀ọ́. Ọmọ bàbá Sùwé tó gbẹnu sí máìkì yẹn láti kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ yé máa kọ́ ọmọ, ẹ yé máa kọ́ ọmọ pẹ̀lú ìyàwó. Tí èèyàn ẹ bá téèyàn bá tẹ́ bá fúnyàn lóyún, tó bá ti bí ẹ, tó bá warrant pé ẹ kọ̀ sílẹ̀, ẹ máa get in touch pẹ̀lú òun àtọmọ. Ẹ ṣojúṣe yín lórí àwọn ọmọ, àwọn ọmọ tó ń sin ní, àwọn ọmọ tó ń sin ní, àwọn ọmọ tó ń dára jù, àwọn ọmọ tó ń dáa fún. Ẹ yé kọ́ ọmọ, ẹ yé bí ẹlòmíà bímọ káàkiri ni.
Á bímọ káàkiri bí adìẹ tí ò ní kí wọ́n máa ń pe ibùsùn adìẹ yẹn, tó kàn yé ẹyin káàkiri, ó yé ẹyin káàkiri, kò wó mọ́, kò wẹ̀yìn mọ́, èmi àbúdànù, kọ̀lọ̀kọ̀lọ̀ á gbé mi jẹ, èmi àkànra dànù sáàrin igbó, ẹ̀wọ̀n á ṣèṣì tẹ̀mí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣe. You hate their mother and you abandon the children. Níbo náà ti ń ṣerú ẹ̀? O ní láti gbọmọ kúrò lọ́wọ́ ìyá tó bá ti jẹ́ ìyá ló wà responsible, torí ìyàwó mi tó gbé wá, ó lè lọ rán ọmọ yẹn ní àjọ àrèmábọ̀. Kò ń ṣe ẹni tó kú nìkan náà rán lájọ àrèmábọ̀, ẹni tó bá ti gba kádà rẹ̀, ó ti ra àjọ àrèmábọ̀. Ẹ̀yin ọkùnrin, bí ọmọ ní ìwọ̀n tó lè tọ́jú, tó bá dẹ̀ ti bí wọn tán, má abandon wọn. Don't abandon your children. Stop abandoning your children. Àti ẹ̀gbọ́n, tó bá kọ oyún tẹ́ni tó lóyún fún ẹni tó lóyún fún ẹ tó bá ṣẹ, àìmọye ọ̀nà lẹ fi ń ju àwa obìnrin sínú depression, tẹ fi ń jù wá sínú ìbànújẹ́ ayérayé. Ẹ wọ́n pè mí fún kan lálẹ́ yìí, ẹ máa gbọ́ o. Wọ́n ní àbísínwín ló ń yọ lẹ́nu. Ó ní láti sọ fún èèyàn mi kan wípé ìyàwó rẹ̀ ló ń ṣèyàwó òun tó fi ń ṣe wèrè nínú oyún. Kò ní tọ́jú ẹ o. Tó bá ti bímọ tán, á wà sílẹ̀ lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ ìyá ẹ̀. Tó bá tún tó, á tún tàn wá, á tún fún lóyún. Ìyẹn á tún máa ṣe wọ́nranwọ̀nran. Ó tún ti fún lóyún ẹlẹ́ẹ̀kẹta ń sìn o, ó tún ti sá lọ. Ìyá oníyàá tó yẹ kó máa jẹun ọmọ lábá tọ́jú àwọn tí wọ́n rà ni wọ́n wá ń san. Imagine. Ó tiẹ̀ máa gbóòórùn ara ẹ̀ ná. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Mi ṣeré o, èmi ò ní láti wá síta. Ṣe àwọn pé orí rédíò lórí Yomi Hamzat ti ń ṣe títí ẹ̀. Mi ṣeré, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Wàláì, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Inú ń bí mi ni. Iṣẹ́ kan ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ẹ́ ó dẹ̀ ń fún lóyún, ó ti dọmọ kẹta báyìí. Responsibilities ló ń sá fún tó fi ń parọ́ káàkiri. Nígbà tí wọ́n dẹ̀ test woman yìí, wọ́n ní depression ni. Depression tí kò sí lórí, ó ti di wèrè. Ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Ẹ mọ ọmọ tó ń kalẹ̀, ẹ mọ ọmọ tó ń gbé nísìn, ẹ mọ ọmọ tó ń bọlá fún ni. We lost a daddy of recent. Bàbá ọkọ àbúrò mi tán bílé mi ni. Ṣé ẹ mọ̀ wípé ọmọ tí woman tíyàwó wọn bí kó tó di pé wọ́n dìjọ fẹ́ra wọn, bàbá yẹn gba ọmọ yẹn, ó da ọmọ yẹn mọ́mọ́ tán, tọ́jú gbogbo wọn papọ̀. Ọmọ yẹn tọ́jú bàbá yẹn débi pé, in fact, kí àwọn tó jáde látara wọn gan tó ṣe há, ọmọ yẹn ti ṣe á dé Z. Kódà bàbá tún pín ogún títí ẹ̀ náà fún, because wọ́n ti rí bí ọmọ. Bóyá ń ṣe fún daddy yẹn, mi ò rò pé ó ń rántí bàbá ẹ̀, torí mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ á tọ́jú ọmọ. Àmọ́ ọmọ tó ń sinmi o, àmọ́ ọmọ tó ń sinmi, àmọ́ ọmọ tó ń dáa jù. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, adopted child gan lè lánàá èèyàn ju normal child lọ. Ṣé o pé ọmọ àlè ló ń da lérú? Ìyẹn ò kí ń ṣọmọ àlè náà, nítorí pé adopt ẹ ni, ẹ gbá ni. Ẹ̀yin ọkùnrin, ẹ máa tọ́jú ọmọ. Ẹ yé abandon ìyàwó tọmọtọmọ, ẹ yé léyàwó jáde tọmọtọmọ. Ẹ máa tọ́jú ọmọ, ẹ máa ṣe dáadáa sáwọn ọmọ yín. Máa interview Káyọ̀dé Ọláníyan, Káyọ̀dé Mainframe. Máa interview wọn. Bàbá Wándé ló train wọn. Bọ̀dá Káyọ̀dé is a father like a mother. Àwọn ọmọ wọn ò ní wọn mọ̀ wọn kẹ̀. Àwọn sọ pé ìyá wọn náà máa mọ̀. Irọ́ ni. Be a father like a mother, kó dẹ̀ lè jẹun wọn. Ẹ kọ́gbọ́n, ẹ máa kọ́gbọ́n nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Stop abusing people, stop fighting. Ẹ kọ́gbọ́n nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ stop attacking comments. Stop attacking those people that are commenting. Ẹnìkan sì bú mi lálẹ́ yìí, ìyẹn ti ń pa mí lẹ́rìn. Ẹ jẹ́ n sọ̀tàn yẹn fún yín kí n tó máa lọ. Lady yẹn sọ wípé ó ní ó ń pariwo ọkọ ẹ̀ síta, ó call ọkọ ẹ̀ out. Ọkọ ẹ̀ kò tọ́jú ẹ̀, kò tọ́jú ọmọ, kò tọ́jú anybody. Ọkọ ẹ̀ wá fẹ́ ṣe wedding mi. Sọ wá ní o máa wo bọ́n ṣe máa ṣe wedding wa lọ dábẹ̀rẹ̀. Àwọn èèyàn wá ń comment lábẹ́bẹ̀ wípé kí ló dé pé kò lè force ọkọ yẹn láti wá mọ́, kí ló dé tí ò fi sílẹ̀. Èmi wá comment wípé ò ṣe fún obìnrin míì láàyè kí wọ́n enjoy ẹ̀kan tí wọ́n enjoy, àbí ẹni tó lọ́kọ ọkọ tí ò tọ́jú ọmọ, tí ò tọ́jú anybody, ìyẹn ló ń lọ tó wá ń jà sí, ìyẹn ló ń lọ tó ń bínú sí. Ṣẹ̀wọ̀n pé ò ní ìtumọ̀ para tí yẹn máa tó máa comment. Ó ní, "You are stupid to say this kind of a thing against a woman like you." Èmi kàn wá sọ fún un pé ó kárí, my wonderful sister.
Àdẹ̀ni ẹyẹ máa búyàn mọ́ lórí social media. Ọ̀rọ̀ tèmi ní òye àìfarabalẹ̀ rẹ bẹ́ẹ̀ ṣe máa attack àwọn comments, ó ní ò jẹ́ kó lè ní ò jẹ́ kó lè mọ bó ṣe máa tú ọ̀rọ̀ lọ́gbọ́n. Mo kọ́ fún ní nǹkan tí òfin ní insult ẹ̀ bọ̀. Eléyìí tó sọ sókè yìí, ìwọ ló ní, because òun ló ní. Torí mi máa ń like láti máa comment lọ́ndà post àwọn èèyàn. Why? Kò ń ṣe pé mo fẹ́ kẹ́ máa rí mi kiri. Ẹ̀yin tẹ́ ń comment yìí náà, ẹ̀yin náà kì í ṣe wèrè. Then I am trying bọ́n ṣe ń gbé àwọn iṣẹ́ yẹn wá, kí ó tiẹ̀ máa jẹ́ nínú iṣẹ́ àwọn fans mi tí àwọn ń comment, tó ń wo èmi lórí ní onú nínú owó data tí ò sí. Àwọn tó ń san unlimited data l'abroad ń sanwó náà. Àwọn tó wà Nàìjíríà mo bá ṣe ń fagídí wá. So kí n tiẹ̀ máa ṣe mistake, máa bọ́ sí under àwọn fans mi tí mi lè mọ̀ lórí, tí mi lè dárúkọ wọn lórí. That is why I comment on people's. Kí lèmi ṣe special? Kí lèmi ṣe special tí màá kàn máa post tèmi ò ní, tèmi wà nílẹ̀ ní ọ̀rọ̀ kankan lórí kinní tó kọ́ èmi náà lọ́gbọ́n tàbí tí mo lè dá sí? Kí ni mo ṣe special? So I'm not special. So I comment on that people's. So comment yẹn ló di kò tí ì fún mi lésì o. Bóyá ó sì tún máa tó fún mi lésì. Mo lọ wo picture, mo wá rí pé ọmọ kékeré. Mo ní àwọn ọmọ kékeré ní ẹ̀nà ó dẹ̀ wá ẹ̀rín pa mí fún ẹ, because tó bá jágbàlagbà náà, àwọn ọmọ wa ń ka text messages. So ẹ jẹ́ á kọ́gbọ́n nínú ayé Suebebe. Ẹ jẹ́ á kọ́gbọ́n nínú incident tó ṣẹlẹ̀ sí Bàbá Sùwé. As I said, tí bọ̀bọ́ yẹn bá gbé Bàbá Sùwé sọ́dọ̀, Bàbá Sùwé lè má kú torí bọ̀bọ́ yẹn dúró re. Ṣe ti wá rí bóyá làwọn gan mọ́ tí pé ọmọ kan wà níbí kan mọ́. Àmọ́ ọmọ tó ń sin ni o, àmọ́ ọmọ tó ń sin ni o. Let me appreciate you people. Ẹ ṣé tẹ́ wà pẹ̀lú mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò tí ẹ̀ comment. Ọlámbíwọn nínú Babátúndé, thank you so much, thank you so much, I love you too. Adébísí Adédọ́yìn Razak, àbí mi ò rí yòókù parí. Thank you so much. Ah, Matthew Pilate, ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, ṣùgbọ́n wò ó lè ṣe ní tí ò dáa. Ah, láyé mo mọ ṣọ́ọ̀ṣì ẹ̀, ìwọ ò ní ṣe nonsense láíláí. Ẹ̀ ọlámiwọn ní òkè kò mà tún ṣe é ròlù mọ́ o. Òrékelẹ́wà Lizzy olókọ sweetheart mi, Lizzy Anjorin sweetheart mi o. Kí n tẹ̀rẹ̀ nìkan tó tún jẹ́ kinní kan sábọ̀dù. Òrékelẹ́wà Lizzy Sanjọ́ Tèmítọ́pẹ́, how you, how are you, how are you? Ẹ Gòkè Williams, Azano Ganiya Tayọ̀lá, gbogbo yín lẹ ṣé o. Babátúndé Jimoh, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Ṣé ń ti sùn? Babátúndé Èlélú Èlélú, thank you so much, God bless you. Someone just commented. Alright, Babátúndé, okay. Baba Nat, Baba Nat move, movation àbí? Ẹ má bínú. Imam, Imam alábẹ́rẹ́, ṣáwọn obìnrin lẹ́ ń gún lábẹ́rẹ́ ni àbáwọn ọmọ kéékèèké? Prophet Dr. Adeniyi, Mr. Oni, ẹ ṣé. Ẹ Laibi, ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo appreciate everybody, God bless you. Ẹ jẹ́ ká wo ẹ ká mú ọgbọ́n kan díẹ̀ méjì lọ. Ẹ má bínú, ojú ló ń ro mí láti make up o. Mi ìbá tún fine, ṣùgbọ́n ẹ ṣáàjà fílẹ̀ báyìí náà. Èyí náà ó ti dá tó gbogbo Ọlọ́run tọ́lọ́run dá dáradára ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ wà ní mi ìfáyín mi, mo mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Richie, Richie, how well? Ah, how well? It is well o, even in the well in Nigeria o. Ẹ ṣé gan-an ni. I know that some people are bẹ́ẹ̀ ni. Then inú wa tẹ̀ dùn báyìí. Muyideen ti padà lọ sí mosque, ó ti lọ ń kírun. So as I said, bó ṣe lọ ń kírun yẹn, àwọn tí wọ́n wà ní mosque, wọn ò ní máa wò ó kó padà lọ sí di gambling, wọn ò ní máa wò ó kó máa ṣe pálapàla káàkiri. So àwọn Muslim náà wọ́n máa wàásù fún bó ṣe padà tó lọ ń kírun yẹn. So I don't see anything bad in it, but at the same time, story Àgbàlá Gabriel ò lè jáde kúrò nílé ayé ẹ̀ láéláé. Story Àgbàlá Gabriel, tó bá ti yọ story Àgbàlá Gabriel kúrò nínú ayé ẹ̀, kò ì pé. Níbi tí wọ́n ti rí ẹ̀ ń sìn tán sọ pé gbogbo ẹ̀yin Muslim tẹ́ ń bú Muyideen, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Muyideen, níbi tí àwọn yẹn ti ń rí ń sìn tó ti fẹ́ máa túṣẹ́ ọ̀pù padà, tó fẹ́ máa dáwó fún àbí wọ́n fẹ́ máa ṣe anything, ṣé wọ́n rí níbi tó wà ní Wòròdú tẹ́lẹ̀? Àgbàlá Gabriel ló bẹ̀rẹ̀.
Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí mọ́. Ẹ lè yọ ìtàn Àgbàlá Gabriel kúrò nínú ayé ẹ̀ mọ́. Ẹ̀yin wọ́n ní ilé tó tán tán kó document fún, ṣó fẹ́ tà ní? Ṣé bínú estate ló wà? Kó lọ́ọ́ máa gbélé ẹ̀ náà. Yes now, ṣé bínú estate ló wà? Kó máa gbélé rẹ̀, kó wọlé. Ṣe bó ti dájú òun tó wá sórí social media, tó dájú ẹni tó ṣoore fún, tó ń wo ẹni tó ṣoore fún lọ nílẹ̀ nítorí pé ó ṣe mistake kan. Nǹkan tó yẹ kó sọ nínú church, kí wọ́n káwọn ará inú church kan dá sí, kán má gbé wá sí online, tó yẹ pé mistake kékeré lórí kò rí gbogbo oore àtijọ́ yìí. Ẹ kó máa kálá náà, kó wọbẹ̀ lọ, kó ṣe kó kálá. Wọ́n nílé Suebebe, ta ló máa jogún ẹ̀? Àwọn ọmọ Suebebe wà ní ibi tán wà ó, wọn rọ́wọ́ mú. Tí n bá play voice note yẹn tán, ẹ rí tọmọ yẹn accuse wọn wípé ó ṣàn accuse wọn tí gbogbo wọn ò tí gbogbo wọn á padà jẹ́ nǹkan lágbára Ọlọ́run, tí gbogbo wọn ò tí jẹ́ nǹkan kan nínú ayé. So they can go and occupy their father's house. Tí Àgbàlá Gabriel gan bá gba gbogbo ilé yẹn gan, mélòó lòun gan fẹ́ gbé? Mo dẹ̀ ṣọ́ òun gan ò ní jẹ́ ṣerú ẹ̀. Yes now, kò ní jẹ́ ṣerú ẹ̀, kò ní jẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn láti kọ́lé fún yàn, kó wá máa dọ́gbọ́n wípé òun lòun fẹ́ padà ní ilé yẹn at the end of the day. Ṣorúkọ ẹ̀ ló wà nínú document ni? Òun náà ò ní jẹ́ ṣerú ẹ̀, kò ní jẹ́ ṣerú ẹ̀. Ah, but inú estate ni now, àwọn èèyàn mówó lápò ara wọn, wọn lọ ń kọ́lé sínú estate. Wáyé tó gún ṣe pọ̀ tó báyìí? Ẹ́ ṣé kó ilẹ̀ tó rà ń bẹ̀ yẹn, ẹ mọ bó ṣe cheap tó, ṣé kó wá ra lẹ̀ fún wọn ní Bódìjà ni? So ibi tán wà ń bẹ̀ yẹn ń sìn, bóyá gbogbo, bóyá ilẹ̀ tó ń rà lára tó tà lọ́wọ́ àwọn èèyàn, bóyá bíi 2 million, bóyá bíi 1 million ni, ẹ bóyá bíi kinní kan thousand ni. Kó wá lọ sínú Bódìjà, kó lọ ra ilẹ̀ 150 million fún wọn nítorí pé ó fẹ́ ṣoore. Ibi tó rí oore ṣe sí wọn fún nìyẹn. Ṣé ó kàn lè dédé sọ pé ó yẹ ẹjẹ́ akọ́lé fún Muyideen, kàn dédé rí pé ó kàn kọ́lé yẹn ní anywhere? So what difference does it make tó bá kọ́ nínú ilẹ̀ tó rà lọ tó pọ̀ for that purpose? I think that was the purpose he bought the land. Nígbà tí ìyá ọmọ ara ìyá àbíjọ máa lé wọn nìyẹn, ibi tó la tó ṣe lé fún wọn sí inú igbó ní ṣe bíbẹ̀ lòun náà ń gbé. Ṣe báwọn èèyàn ló ń pọ̀ rẹ́rẹ́ níbẹ̀ yẹn? Ẹ rí ibi tó bá ti ń fún wọn lóúnjẹ ọ̀fẹ́, àwọn èèyàn máa ń pọ̀ ńbẹ̀. Ṣe báwọn èèyàn pọ̀ ńbẹ̀? So kò lè máa pàrẹ̀kó náà láti tọ́jú ìyá àbíjọ ọmọ aráyé le. Ìyá àbíjọ ọmọ aráyé le náà ò dẹ̀ tọrọ ilé. He just said ó yẹ ká kọ́lé fún wọn. Nígbà tí Oríyọmí Hamzat tó ń ṣe program ní the last time, ó ní ó yẹ ká ra generator fọmọkùnrin yìí o. Àwọn èèyàn rẹ̀ dáwọ́ ẹ̀, wọ́n ra generator fún. So Oríyọmí Hamzat ò tí ì máa kọ́lé fáwọn èèyàn náà, but mo sure wípé òun náà láwọn ilẹ̀ tó pọ̀ rẹpẹtẹ tó yẹ pé ká ní ó wà láti pé kó fẹ́ máa kọ́lé fáwọn èèyàn. He should choose one of the lands. Yes now, ń kọ́lé fún wọn ní now. Yes, àwọn kan á wá béèrè lọ́wọ́ wọn pé bóná fẹ́ kọ́lé sí, kán lájà tàbí kán ní VGC. So béèyàn náà fẹ́ ralẹ̀ ń sìn, inú igbó lèyàn ó lọ. Àwọn tó mú wọn tó ń ralẹ̀ gan, wọ́n kọ́ ilé tán. Bẹ́ẹ̀ ni mo rẹ́ni tó wọ́n kọ́lé tán síbẹ̀, wọ́n kó lọ, wọ́n tún kó padà wá sígboro torí pé àwọn èèyàn ò wá gbébẹ̀. So estate ni, bóyá Àgbàlá Gabriel Estate náà kọ́ síbẹ̀. All the houses there cannot be his own. Yes, ìbáwọn èèyàn ń ralẹ̀ ńbẹ́ tí ó kì í ṣe wípé Àgbàlá Gabriel kọ́lé fún wa, àbá àmọ́ nǹkan tó tún jẹ́ estate mọ́ ni. Ṣebí Saheed Òṣùpá estate. So kó bá kọ́lé síbẹ̀, t' anybody bá ra lé ńbẹ̀, t' anybody bá kọ́lé ra lẹ̀ ńbẹ̀, ṣebí inú estate ni. Because I don't understand gbogbo nǹkan tá a máa ń pariwo lé lórí bíbá tá à ń ṣe. Àwọn òyìnbó ráyè ogun nonsense náà láyé wọn ṣe dáa ju tiwa lọ. Ọkọ ọmọ lè gbélé àná ẹ̀, ọkọ lè gbélé ìyàwó ẹ̀. Bó bá ṣe bíbá yín ni, wọ́n á ní tó bá ti kó ojú window wọn ó gbé jáde. So èmi àtọkọ mi máa wà nílé tenant, ọlọ́wà wá gbọ́wọ́ mi sókè, màá wá kọ́lé, á tún wá ní kí n máa sanwó ilé. Bí irú ìyàwó bẹ́ẹ̀ bá lọ, wọ́n á ní òní respect. Tọ̀, mo ti gbọ́ o. Ìyàwó á nílé alárànbarà rin gidi ńlẹ̀, á wá máa jìyà. Ẹ́ wọ́n ń pariwo pé ẹyin kìíní kan, ìyàwó burúkú ní ìyàwó Àgbàlá. Ṣe bá Àgbàlá náà ti pàdé náà, Àgbàlá Gabriel náà ti pàdé. So tó bá lóun ò dúró ń bẹ̀ mọ́, èèyàn kúrò nínú hopeless life, ó lọ bẹ̀, wọ́n fún bóyá òun náà tún ti ní hope díẹ̀, ẹ̀ á wá tún dá padà máa rìn kiri. So ẹ̀yin Muslim brothers and sisters tẹ́ tẹ́wọ́ gbà ní mosque, ẹ bá wa bójútó in his monitoring, so that by the time tó bá padà wá sórí social media, ojú àti gbogbo àwa tá a pẹ̀gàn ẹ̀. Mo kóra mi mọ́ ẹ nà ó, ṣé gbogbo wa jọ bú ni? Ojú á lè tì wá, ṣùgbọ́n ojú òní ti èmi, màá kàn bá dúpẹ́ ni, màá congratulate ẹ ni. So it is well with every one of us.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.